Kogi mọ wà, ilẹ̀ Kogi mo ti ń bọ̀ sọ̀rọ̀ yìí. Ẹ Kogi gangan, Kogi.
Ọkàn balẹ̀ sọgbọ́ tó bá dé láti Kogi, èmi náà lọ́ọ́ bà kò sí nǹkan kan. Iye ilé ilé mi, ilé ilé. Sọgbọ́ ọ̀rẹ́ mi, ó ti yọ. Má sọ̀rọ̀ lọ. Èmi ò kí n wéṣẹ̀ owó mi díẹ̀ ni. Kákan tiẹ̀ jọ rọ́ọ̀nù ara wa for 5 minutes.
Dúró ná. Ṣé bí wọ́n ní bẹ́ẹ̀ bá dàgbà ń yógun jà ni? Kí ló dé tó wá ń parọ́ fẹ́mi pọ̀ ń bẹ́ ńlé? Sọ́mọ pé ẹni tó bá parọ́ jalè ni.
Gbọ́lágadé, kí ni ìwọ ṣe?
Ìwọ tó lówó, big man, tó tún parọ́.
Gbọ́lágadé, ìwọ tó tálíkà sọ yẹ kó o parọ́. Owó mi ni mo wá gbà.
Ẹ ẹ wo àwọn ọgbà tẹ́lẹ̀ ṣe bí ọ̀yá mi ni. Báyìí ṣe pọ̀ ìta àjọ jẹ́ náà lọ́jọ́ ó lé ọ̀sẹ̀ 2.
Ẹ kò sábúrú mbẹ. Ọmọ tí ó ṣẹlẹ̀.
Ẹ wọ́n ò fún ọjà fún mi lóṣù jójú tó bọ̀.
Oṣù tí ń bọ̀ wàá wá fún mi ní kọlátẹ́rà.
Ohun tí mo fi dúró náà lọ gbà sọ́wọ́.
Ẹ.
Àbọ̀ ti gbàgbé pé ìyàwó mi ò dúró ni.
Mo rántí dáadáa.
Ọ̀nà tí pé ìyàwó mi mo fi ṣe kọlátẹ́rà.
Ó náà mo wá gbà.
Ọ̀fẹ́ gba ìyàwó mi sọ́wọ́.
Ẹ wọ ẹyán mọ́, ẹ lọ gbé kọlátẹ́rà wá.
Kó má sọ̀rọ̀ jù, ká má gbé ìyàwó.
Ẹ lọ gbé kọlátẹ́rà wá. Tá a bá pẹ́ ó yá 500,000 lọ́wọ́ mi. Èmi fi èlé kún 150, ó jẹ́ 650. Òun náà wá fi 100,000 sórí ẹ̀, ó jẹ́ 750. Mo wá fẹ́ gba owó mi nísìn nísìn, ó lóun ò lówó lọ́wọ́. Tó o bá lówó lọ́wọ́, ṣe bó ní ohun tó fi dúró, toró ní kọlátẹ́rà tó fi dúró, ìwọ sì ń kọlátẹ́rà rẹ̀.